Ẹni tí Ọlọ́run yàn òun ni Kristi, the anointed ní wọ́n ń pè ní Kristi. Nítorí náà ó ń sọ fún wọn wípé Jésù yìí o, Jésù Násárẹ́tì yìí o, òun ni Ọlọ́run yàn gẹ́gẹ́ bí Kristi, ló sì ti sọ di Olúwa. Nítorí náà ẹ ronú pìwàdà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú
Nítorí náà nínú ìwàásù rẹ̀, ẹ jẹ́ á tún wo àwọn nǹkan tó tún jẹyọ nínú ìwàásù rẹ̀. Nínú ìwàásù rẹ̀, Pétérù ṣàlàyé àjíǹde Kristi gẹ́gẹ́ bí ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, mo ti ṣàlàyé ìyẹn tẹ́lẹ̀, àti ìfifúnni ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ohun tí ó fi hàn wípé lóòótọ́ ni Jésù jíǹde. Ẹ mọ̀ pé Jésù ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní wípé tí òun ò bá lọ, wípé ẹ̀mí mímọ́ yẹn ò ní wá. Nítorí náà wípé ẹ̀mí mímọ́ yẹn wá, a jẹ́ wípé àmì wípé a ti yin Jésù lógo ni. Ibi tí mò ń ṣàlàyé yìí, ẹ jẹ́ kí n kàbẹ̀, nítorí ẹ jẹ́ padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì tí à ń ṣàlàyé yẹn. Ẹ jẹ́ lọ sí a ó kà ní báyìí nísìnyí, a ó kà àwọn ẹsẹ̀ púpọ̀ ní abẹ́ orí yẹn. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, a ó kà láti ẹsẹ̀ 29, ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ 36. Ó ní ará, ìyẹn ni ìwàásù Pétérù. Mo fẹ́ ka ìwàásù Pétérù, mo sì fẹ́ kí a tẹ́tí sí i ká máa fi ọkàn bá ìwàásù rẹ̀ lọ. Ó ní ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn, ibojì rẹ̀ sì wà lọ́dọ̀ wa títí di òní yìí. Nítorí tí í ṣe wòlíì, àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ̀ a ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ̀. Ó rí èyí tẹ́lẹ̀, ó sì sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ nínú ipò òkú, bẹ́ẹ̀ lé ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Jésù náà yìí lé Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí ẹni tí gbogbo wa ń ṣe. Nítorí náà bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, tí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Baba, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin ń rí tí ẹ sì gbọ́. Dáfídì kò sáà gòkè lọ sí ọ̀run, ṣùgbọ́n ó ń tìkára rẹ̀ wípé Olúwa wí fún Olúwa mi pé, jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Ìwàásù ńlá gbáà ní nǹkan tí Pétérù wàásù fún wọn yìí, nítorí pé ó lọ sínú àsọtẹ́lẹ̀, ó mú àsọtẹ́lẹ̀ jáde láti fi ṣe àtìlẹ́yìn fún nǹkan tó ń sọ fún wọn pé ó ṣẹlẹ̀, ìyẹn ní ikú àti àjíǹde Kristi. Wípé Dáfídì tó ń sọ nípa wípé ara òun ò ní rí ìdíbàjẹ́ yìí, wípé ṣebí Dáfídì yìí ti kú àti pé bójì rẹ̀ sì wà pẹ̀lú àwọn títí dòní. Nítorí náà ó ń sọ fún wọn pé Dáfídì ò sọ̀rọ̀ nípa tara rẹ̀, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ wòlíì, nípa iṣẹ́ ìránṣẹ́ wòlíì, nípasẹ̀ àmì òróró wòlíì, ó sọ̀rọ̀ ṣáájú nípa nǹkan tó rí tó jẹ́ ìpinnu Ọlọ́run, èyí tó wá sí ìmúṣẹ nípasẹ̀ Kristi, wípé ara òun kò ní rí ìdíbàjẹ́, wípé òun ó jí dìde kúrò nínú Kristi. Nítorí náà kò ń sáré ẹ̀ ló ń sọ, ó ń sọ̀rọ̀ nípa Jésù Kristi. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì ibi tí mo kà yẹn, tá bá wo ẹsẹ̀ 37 yẹn, ó ní pé nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù pé àti àwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? A ó rí i pé nínú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, oríṣiríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀ tó yẹ pé ó yà wọ́n lẹ́nu, àwọn nǹkan tí wọn ò rí rí, àwọn nǹkan mérìírí, oríṣiríṣi àwọn nǹkan báyẹn ló ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàlàyé, ẹ jẹ́ ká ṣàkíyèsí gbólóhùn kan ní inú ẹsẹ̀ yẹn. Ẹ jẹ́ ń tàn ká. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́. Nígbà tí wọ́n gbọ́ kínni? Tí wọ́n gbọ́ ìwàásù tí mo ti kọ́kọ́ kà sàn síwájú, tí Pétérù wàásù fún wọn. Ẹ̀kọ́ pàtàkì ni wípé lóòótọ́ lóòótọ́ iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, lóòótọ́ lóòótọ́ nǹkan mérìírí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan yẹn ò tó láti fún yàn ní ìgbàgbọ́ sí ìgbàlà.
Ìgbà téèyàn bá tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì sọ nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17, ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A ó rí i pé Bíbélì sọ pé nígbà tí wọ́n sì gbọ́, kò ń ṣe nígbà tí wọ́n rí nǹkan yẹn, kò ń ṣe nígbà tí wọ́n rí àwọn nǹkan ìyanu tó ń ṣẹlẹ̀, nígbà tí wọ́n gbọ́. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa tẹnu mọ́ eléyìí ni wípé ìgbà míì wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí oníwàásù, nǹkan tá a máa ń tẹnu mọ́ jù ni pé iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀, ìtúsílẹ̀ ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan yẹn, nǹkan tí wọ́n gbọ́dọ̀ yọrí sí òun ni pé wọ́n gbọ́dọ̀ fún wa ní àǹfààní láti wàásù ìyìnrere Kristi. Nítorí pé kò sọ wípé nígbà tí wọ́n sì rí iṣẹ́ ìyanu, ó nígbà tí wọ́n gbọ́. Nítorí náà iṣẹ́ ìyanu, mo ti sọ eléyìí rí nínú àwọn ẹ̀sìn kan tó kọjá wípé iṣẹ́ ìyanu ó jẹ́ àǹfààní fún wa ni láti sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde. Àǹfààní ló jẹ́ fún wa láti sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde. Nítorí náà nígbà tí wọ́n gbọ́, òun ni ọkàn wọn gbọgbẹ́, kò ń ṣe àwọn nǹkan tí wọ́n rí. Tá bá wo, mo fẹ́ ṣàlàyé ẹsẹ̀ tó tẹ̀lé yẹn ní ẹsẹ̀ 38. Ó ní pé Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín lé orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. A rí i pé nígbà tí wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, ó sọ fún wọn nípa nǹkan tí wọ́n nílò láti ṣe, tí wọ́n nílò láti ṣe. Ó ní pé kí wọ́n ṣe kí ni wọn, kí wọ́n ronú pìwàdà. Ó sọ fún wọn pé kí wọ́n ronú pìwàdà. Ohun tí mo fẹ́ ká ṣàkíyèsí ní báyìí ó ní wípé nínú ìwàásù Pétérù, ìwàásù rẹ̀, a ó rí i pé nínú ìwàásù rẹ̀ ó mẹ́nu bà àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ìwàásù rẹ̀. Tá bá wo ìwàásù rẹ̀ yẹn láti ẹsẹ̀ 29 tí mo ti kà tẹ́lẹ̀ yẹn, ó sọ nípa nǹkan tí Ọlọ́run ṣe, ìyẹn ni pé nípasẹ̀ wípé ó tọ́ka sí àsọtẹ́lẹ̀ láti ẹnu Dáfídì. Ó sọ wípé Ọlọ́run jí Jésù Kristi dìde. Tá bá wo ẹsẹ̀ 31, ó ní pé ó rí èyí tẹ́lẹ̀, ó sọ àjíǹde Kristi wípé a ò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ lé ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Tá bá wo ẹsẹ̀ 32, ó ní pé Jésù yìí náà, ó ní pé Jésù náà yìí lé Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Nítorí náà nínú ìwàásù yẹn ó sọ nípa nǹkan tí ó jẹ́ pé Ọlọ́run ṣe. Ó ní Jésù yìí ni Ọlọ́run ti jí dìde. Nítorí náà téèyàn bá ń wàásù ìyìn rere, ara nǹkan tí a gbọ́dọ̀ kọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ń wàásù ìyìn rere ó ní pé ìgbàlà ó jẹ́ iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ìgbàlà iṣẹ́ Ọlọ́run ni. Ìyẹn ni kó sọ nípa iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run nínú ìgbàlà rẹ̀. Kí ni iṣẹ́ Ọlọ́run? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù, ó ní pé àjíǹde Kristi ó ní iṣẹ́ Ọlọ́run. Ní ẹwọ́ ẹsẹ̀ 32 yẹn, ó ní pé Jésù náà yìí lé Ọlọ́run jí dìde, ẹlẹ́rìí ẹni tí gbogbo wa ń ṣe. Nítorí náà nínú ìwàásù Pétérù ó sọ nípa iṣẹ́ Ọlọ́run. Kò ń ṣe pé iṣẹ́ Ọlọ́run nìkan ló sọ, ó tún sọ nípa nǹkan míì. Ẹ jẹ́ ká wá lọ sí verse 38, ẹsẹ̀ 38. Ó ní pé Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà. Nítorí náà ó sọ nípa iṣẹ́ Ọlọ́run, nǹkan tọ́lọ́run ti ṣe, bọ́lọ́run ṣe pèsè ìgbàlà. Báwo lọ́lọ́run ṣe pèsè ìgbàlà? Nípasẹ̀ àjíǹde Kristi. Nítorí náà eléyìí kí leléyìí ń tọ́ka sí? Àjíǹde Kristi ní ìpèsè ìgbàlà tọ́lọ́run ti ṣe. Nítorí pé bọ́lọ́run ṣe gba aráyé là nìyẹn nípa àjíǹde Kristi. Ṣùgbọ́n ní ẹ̀yẹn ni ní ẹsẹ̀, ó sọ nípa ẹ̀yẹn ní ẹsẹ̀ kíni o, ẹsẹ̀ 32, wípé Jésù yìí ni Ọlọ́run ti jí dìde, ẹsẹ̀ 32. Ní ẹsẹ̀ 38 kí wá ló sọ? Ní ẹsẹ̀ 38 ó sọ pé kí wọ́n ronú pìwàdà. Ó ní ẹ ronú pìwàdà kí a sì baptisi yín ní orúkọ Jésù Kristi. Ó ní pé ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà ó sọ fún wọn nǹkan tán nílò láti ṣe. Ó kọ́kọ́ sọ nǹkan tí Ọlọ́run ti ṣe, ó wá sọ pé nǹkan táwọn tí ènìyàn nílò láti ṣe ni láti ṣe kí ni o, láti ronú pìwàdà, láti ronú pìwàdà, ronú pìwàdà. Nítorí náà nínú ìwàásù ìrere Kristi, tí ẹ̀ bá ń wàásù ìrere Kristi, ìwàásù ìrere Kristi kò ń sọ nípa iṣẹ́ ènìyàn nìkan wípé nǹkan tó jẹ́ kéèyàn ṣe gẹ́gẹ́ bí ojúṣe, nítorí pé ojúṣe tó fún wọn báyìí ni pé kí wọ́n ronúpìwàdà. Ojúṣe wọn nìyẹn. Ojúṣe ènìyàn ní ìrònúpìwàdà. Iṣẹ́ Ọlọ́run òun ni ìpèsè ìgbàlà tọ́lọ́run ti pèsè sílẹ̀. Nítorí náà nínú ìwàásù ìrere Kristi, à ń sọ nípa iṣẹ́ Ọlọ́run àti ojúṣe ènìyàn. Èèyàn ń sọ nípa ojúṣe ènìyàn nìkan. Ẹ yí padà, ẹ ronúpìwàdà, tó bá ń ṣe léyìí má ṣe mọ́. A ó kọ́kọ́ sọ nípa nǹkan tọ́lọ́run ti ṣe, nípa wípé à ń sọ nípa nǹkan tọ́lọ́run ti ṣe. Lẹ́yìn ìgbà tá a bá sọ nípa nǹkan tọ́lọ́run ti ṣe, a ó wàá sọ nǹkan tó jẹ́ ojúṣe wọn. Nítorí pé ojúṣe ènìyàn láti ní láti tẹ́wọ́ gba nǹkan tọ́lọ́run ti pèsè sílẹ̀. Ẹ já lọ sí ìwé Éfésù.
Éfésù orí 2, Éfésù orí 2, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 6. Ó ní ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó bá lè fi ọrọ̀ oore ọ̀fẹ́ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé báyìí, ẹsẹ̀ 8. Ó ní pé nítorí oore ọ̀fẹ́ lè a fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe iṣẹ́ ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni, kì í ṣe nípa iṣẹ́ kí ẹ̀yin kí ó má bàa ṣògo. Ó ń sọ wípé ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà wọ́n là, ó ní pé kò ń ṣe iṣẹ́ wọn ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run ni. Nítorí náà ìgbàlà jẹ́ kí ni o? Ó jẹ́ iṣẹ́ Ọlọ́run, ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run, ó jẹ́ nǹkan tọ́lọ́run ti pèsè sílẹ̀. Tá bá ka ẹsẹ̀ 10, ó ní pé nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀. Sẹ̀rí báyẹn, ó ń sọ pé àwa tí ẹ ti di ẹni ìgbàlà, nítorí pé àwọn tó ń kọ̀wé sí, tí Pọ́ọ̀lù ń kọ̀wé sí, àtẹni tó ń kọ̀wé sí wọn, onígbàgbọ́ gbogbo wọn ti di ẹni ìgbàlà. Ó wá ń sọ pé ló fi sọ pé àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀. Nítorí náà iṣẹ́ Ọlọ́run ni ìgbàlà jẹ́. Kí lèèyàn ń ṣe? Èèyàn ń tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti ṣe, nǹkan tọ́lọ́run ti pèsè sílẹ̀. Nítorí náà téèyàn bá ń wàásù ìhìnrere Kristi, à ń fi Pétérù ṣàpẹẹrẹ wípé bí Pétérù ṣe wàásù ìhìnrere Kristi lọ́jọ́ Pentikọ́sì, ó ní wípé ó sọ fún wọn nípa nǹkan tọ́lọ́run ti ṣe, nípa bó ṣe jí Jésù dìde, bó ṣe pèsè ìgbàlà, àti wípé bó ṣe yẹ kí ènìyàn tẹ́wọ́ gba ìgbàlà. Nítorí pé ìrònú pìwàdà yẹn ó ní í ṣe pẹ̀lú wípé ké ó ń pè wọ́n láti tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti ṣe. Ó ní ìrònúpìwàdà yẹn. Màá ṣàlàyé ìrònúpìwàdà yẹn. Ẹ já wo nǹkan tí wọ́n pè ní ìrònúpìwàdà. Kí ni wọ́n ń pè ní ìrònúpìwàdà gan? Tí wọ́n bá pè yẹn ìrònúpìwàdà, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ pé yẹn ìrònúpìwàdà? Ẹ jẹ́ ká wo kí ni ìtumọ̀ pé èèyàn ronúpìwàdà? Tí wọ́n bá pè èèyàn ronúpìwàdà, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí wọ́n lò fún ìrònúpìwàdà. Tí wọ́n bá pè ìrònúpìwàdà, ọ̀rọ̀ wo ni wọ́n lò fún ìrònúpìwàdà nínú Bíbélì, pàápàá jùlọ nínú ibi tí Pétérù tó ti sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà yẹn? Kí ni ọ̀rọ̀ wo ni wọ́n lò fún ìrònúpìwàdà yẹn tí a bá wò ó? Ọ̀rọ̀ yẹn ni a pè ní metaneo. Metaneo. Ọ̀pọ̀lọpọ̀ ọwa tá a bá máa ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì yìí, ẹ máa ń rí tí máa ń lo ọ̀rọ̀ yẹn ní ọ̀pọ̀lọpọ̀. Ìtumọ̀ metaneo ni pé kí ènìyàn kó yí ọkàn rẹ̀ padà. Ó ní ọ̀rọ̀ èdè Gíríìkì tí wọ́n fi kọ ọ̀rọ̀ yẹn gangan. Ó ní kéèyàn yí ọkàn rẹ̀ padà. Ẹ tó nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé to change your mind. Ó ní pé yí ọkàn rẹ̀ padà, yí ọkàn rẹ̀ padà. Ẹlòmíà sọ pé ṣọ́kàn nìkan ni wọ́n wà yí padà, ṣé wọ́n wà ní yí ìwà padà ni? Ṣé wọ́n pé nínú ọkàn ni ìwà tí ń jáde? Nǹkan tí Jésù jẹ́ àmọ̀ nìyẹn. Jésù ní pé nínú èrò ọkàn ni àwọn ìwà ló ti máa ń jáde. Nítorí náà téèyàn bá yí ọkàn rẹ̀ padà, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni pé ìwà rẹ̀ náà yí padà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn gangan, nǹkan tó túmọ̀ sí ni pé kéèyàn yí ọkàn rẹ̀ padà.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi.
Kéèyàn sì tó yí ọkàn rẹ̀ padà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó nílò ìmọ̀ tàbí òye.
Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí.
Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ìwàásù ìhìnrere Kristi ó fi ṣe pàtàkì kí àwọn èèyàn tó lè yí padà.
Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Nítorí pé nípa ìwàásù ìhìnrere Kristi, ìwàásù ìhìnrere Kristi yẹn ó gbọ́ ni ó fún wọn ní òye nǹkan tí Ọlọ́run fẹ́, nǹkan tí Ọlọ́run ti ṣe àti nǹkan tí Ọlọ́run retí lọ́dọ̀ wọn.
Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 090 37 50 28 01 zero nine zero three seven five zero two eight zero one tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com.
Nípa bẹ́ẹ̀ wọ́n wà yí ọkàn wọn padà. Nítorí náà ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ìrònúpìwàdà yẹn. Ìyẹn ni repentance. Repentance. Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ìrònúpìwàdà yẹn. A sọ pé lóòótọ́ ohun tí Pétérù ń gbà àwọn Júù níyànjú, torí pé àwọn Júù nìkan tó wà ńbẹ̀ lọ́jọ́ yẹn, láti ṣe yóò mú èyí padà bá ìwà wọn. Kì í ṣe ìwà ló sọ pé kí wọ́n ó yí padà.
Jésù lolúwa.
Tó bá jẹ́ pé ìwà ni, kí ló dé tí kò sọ ohunkóhun nípa ìwà wọn nínú ìwàásù rẹ̀? A ó rí i pé tó bá yẹ pé ńgbà tó sọ pé ìrònúpìwàdà, tó rí pé ẹ jẹ́ kí n kọ sókè pé nǹkan tá à ń ṣàlàyé òun ni kí ni o, ìrònúpìwàdà. Ìrònúpìwàdà. À ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ìyẹn ni ọ̀rọ̀ tí Pétérù lò nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 2 ẹsẹ̀ 38, torí ibi tá a wà ní ibi tá a ṣàlàyé dé nìyẹn, ẹsẹ̀ 38 la ṣàlàyé dé. À ń sọ nípa ọ̀rọ̀ tó lò yìí tó pè ní kíni o, tó pè ní ìrònúpìwàdà, tá a pè ní mẹ́ta ní. A sọ pé ó túmọ̀ sí pé kéèyàn yí ọkàn rẹ̀ padà.
Ṣùgbọ́n ẹlòmíín wà tí wọ́n sọ wípé, ah, tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí gan, a ó rí ìwà níbẹ̀ náà. Nítorí náà kí ló wáyé tá à ń sọ wípé ìrònúpìwàdà yìí kò ní í ṣe pẹ̀lú ìwà ní àkọ́kọ́? Lóòótọ́ yóò jẹyọ nínú ìwà nígbà tó bá yá, ṣùgbọ́n nǹkan tó sọ pé kí wọ́n kọ́ yí padà gangan ni kí ni o, ó ní kí wọ́n yí ọkàn wọn padà. Ìrònú ìgan ló ṣe pàtàkì jù, nítorí pé tí ìrònú bá yí padà, ìwà náà ó yí padà. Tí ìrònú bá yí padà, ìwà ó yí padà. Nítorí náà ẹlòmíràn sọ pé ṣe bí ìwà yẹn gangan ló ṣe pàtàkì jù. Rárá, ìdí ẹ̀ ò ní wípé tó bá yẹ pé ìwà ló ṣe pàtàkì lóòótọ́, ẹni tó bá jẹ́ onígbàgbọ́, tó bá di Kìrìsìtẹ́nì, àwọn nǹkan yẹn ó jẹyọ nínú ayé ẹ̀, nítorí pé èèyàn ò lè di Kìrìsìtẹ́nì káwọn àwọn èso ẹ̀mí tó fi hàn wípé àti wípé irú ẹni bẹ́ẹ̀ ìṣẹ̀dá rẹ̀ ti yí padà, pé ó ti di ọmọ Ọlọ́run, kó má máa jẹyọ nínú ayé ẹ̀, á bẹ̀rẹ̀ sí jẹyọ tàbí kó nífẹ̀ẹ́ sí àwọn nǹkan yẹn láti máa jẹyọ nínú ayé ẹ̀. So ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ níbí báyìí ò ní wípé tó bá jẹ́ wípé ìwà gangan ni Pétérù ń tọ́ka sí, wípé nípa ìwà yẹn, wípé tí ìwà wọn bá ti yí padà o, wípé wọn ó tẹ́ Ọlọ́run lọ́rùn o, wípé Ọlọ́run ó tẹ̀wọ́ gbà wọn o. Kí wá ló dé tó yẹ pé nínú gbogbo ìwàásù rẹ̀ tá a kà sílẹ̀ sẹ́yìn, kí mo ka ìwàásù rẹ̀, mo ka àwọn ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìwàásù rẹ̀, àní ẹsẹ̀, mo ka ẹsẹ̀ 29 títí di ẹsẹ̀ 36, òun ló sọ nípa ìwàásù Pétérù. Nínú gbogbo ìwàásù rẹ̀ yẹn kò dárúkọ ìwà burúkú tí wọ́n ń lò, tí wọ́n ń hù. Torí pé tẹ̀yìn ó bá sọ fún yàn tó yẹ pé tó bá pé ìwà wọn ló ṣe pàtàkì tó ń sọ nípa rẹ̀ lọ́jọ́ yẹn, ìbá sọ fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ yí padà, ìbá sọ fún wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó sọ fún wọn nìyẹn. Ẹ̀sùn kan tó fi kàn wọ́n nínú gbogbo nǹkan tó sọ ó ní pé wọ́n pa Jésù. Èèyàn ò sì lè yí padà kúrò nù yẹn nítorí pé wọ́n ti pa, wọ́n ti pín iṣẹ́ ti ṣe. Nítorí náà kò wọn ò lè yí padà kúrò nù yẹn. Nítorí náà ìyípadà wọn yóò ní í ṣe pẹ̀lú kí ni, kí wọ́n yí ọkàn wọn padà, kí wọ́n yí ojú tí wọ́n fi ń wo Kristi, kí wọ́n yí padà. Torí pé àwọn tó ń bá sọ̀rọ̀ Júù ni wọ́n, ẹ̀ má gbàgbé. Ó ní ojú tí wọ́n fi ń wo Kristi. Ojú tí wọ́n fi ń wo Kristi kò ń sojú táwa àwa tá gbàgbọ́ náà ẹ̀ fi ń wò. Ojú táwọn fi ń wò ó ní wípé èèyàn lásán ni, èèyàn kan lásán ni. Wípé bóyá wípé wòlíì kan lásán ni, tàbí bóyá ẹnìkan tó kàn láwọn ọmọ ẹ̀yìn kan lásán. Ojú táwọn fi ń wò nìyẹn. Àwọn fojú Olúwa àti olùgbàlà wò. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú ìwàásù rẹ̀ ó sọ fún wọn, ó ní Jésù yìí ni Ọlọ́run ti jí dìde tó ti sọ di Olúwa àti Kristi. Ó sọ fún wọn. Nítorí náà àwọn nǹkan tó fẹ́ kí wọ́n ó gbàgbọ́ ó ní àwọn nǹkan tó ti sọ nínú ìwàásù rẹ̀ yẹn, wípé kí wọ́n gba Kristi, kí wọ́n gba Jésù yìí ní Olúwa, kí wọ́n mọ̀ pé òun ní Kristi yẹn ni. Kristi túmọ̀ sí ẹni tí a fi àmì òróró yàn, ẹni tí Ọlọ́run yàn láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ, láti mú ìpinnu rẹ̀ látayébáyé, láti mú wá sí ìmúṣẹ. Ẹni tí Ọlọ́run yàn òun ní Kristi, the anointed ní wọ́n ń pè ní Kristi. Nítorí náà ó ń sọ fún wọn wípé Jésù yìí o, Jésù Násárẹ́tì yìí o, òun ni Ọlọ́run yàn gẹ́gẹ́ bí Kristi, ló sì ti sọ di Olúwa. Nítorí náà ẹ ronú pìwàdà. Ó ní pé nítorí náà ẹ yí ìrònú yín padà, ẹ yí òye àti ọ̀nà tí ẹ fi ń wo nǹkan yìí, ẹ yí padà. Ìdí ẹ̀yẹn tó fi lo ọ̀rọ̀ tá a pè ní metanio. Sẹ́rí metanio yìí, ẹni tó bá ti gbọ́ kí n ṣàlàyé ẹ̀ rí. Metanio yìí, ní òyì tó wà ń bẹ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ìmọ̀, ìmọ̀, ìmọ̀ tàbí òye. Nǹkan tí àwọn Gíríkì máa ń lo ọ̀rọ̀ yẹn fún nìyẹn. Nínú ẹ̀ náà làwọn onídìí Gẹ̀ẹ́sì ni wọ́n ti mú knowledge jáde, tàbí ọ̀rọ̀ tó ń pè ní nous, nous àwọn Gíríkì. Ibẹ̀ náà ni ní òyì, òun náà ni nous yìí, òun náà ni wọ́n ti mú knowledge tàbí ìmọ̀. Nítorí náà ó ń sọ fún wọn wípé ó ń fún wọn ní ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ ìpinnu Ọlọ́run èyí tó mú ṣẹ nípasẹ̀ Kristi. Nítorí náà nǹkan tó ń sọ fún wọn nígbà tó sọ pé kí wọ́n ronú pìwàdà, kàn ń ṣe kí bóyá wọ́n ń parọ́ tẹ́lẹ̀ yí irọ́ padà, wọ́n kò sọ gbogbo nǹkan yẹn nínú wàásù rẹ̀. Kò ń ṣe pé àwọn nǹkan yẹn ò tọ́, ẹ má sì mí gbọ́. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ òní wípé kí wọ́n kọ́kọ́ gba Jésù, kí wọ́n kọ́kọ́ mọ Jésù lólúwa. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà nínú ọ̀rọ̀ tó lò yìí, ìrònúpìwàdà yìí, òun náà ní ìpè fún wọn láti gbàgbọ́. Ó ń sọ fún wọn pé kí wọ́n ó gbàgbọ́ ni. Nǹkan tó ń sọ nìyẹn, wípé kí wọ́n ó gba Kristi gbọ́. Nítorí kí ọ̀pọ̀lọpọ̀ gbà náà la máa ń lo ìrònúpìwàdà fún ìgbàgbọ́. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ.
Ìgbà tó yẹ pé a lè lo ọ̀rọ̀ tá à ń pè ní ìrònúpìwàdà yẹn, tá a lè lò fún ìgbàgbọ́. Ẹ já wo ìwé Máàkù orí 1, ẹsẹ̀ 15 yẹn ní ẹsẹ̀ 15. Ó ní pé òun sì wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ṣẹ̀rí báyẹn, ó ní pé ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Nítorí náà àti ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nǹkan kan náà méjèèjì. Tí wọ́n bá sọ pé èèyàn gbàgbọ́ tàbí èèyàn ronúpìwàdà, nǹkan kan náà ló ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ ìrònúpìwàdà láìsí ìgbàgbọ́. Tí a bá tún a sọ pé tí a bá tún wo ohun tí àwọn àpọ́stélì àti àwọn ọmọ lẹ́yìn Kristi máa ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n wàásù sí, yóò dá wa lójú wípé ìgbàgbọ́ ni nǹkan tí Pétérù ń sọ nígbà tó sọ pé ìrònúpìwàdà yẹn ní ẹsẹ̀ 38 yẹn, ìwé ìṣe àwọn àpọ́stélì orí 2 ẹsẹ̀ 38 yẹn, ìgbàgbọ́ ló ń sọ. Nígbà tí Pọ́ọ̀lù sọ wípé kí àwọn ènìyàn náà ronúpìwàdà, torí pé ìgbà míì wà tó yẹ pé àwọn àpọ́stélì tí wọ́n bá ń wàásù ìrere Kristi fáwọn èèyàn, wọ́n sọ pé kí wọ́n ronúpìwàdà. Àpẹẹrẹ yìí ńlá ṣe yìí. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ ẹlòmíì tó náà sọ bẹ́ẹ̀, Pọ́ọ̀lù náà ṣe bẹ́ẹ̀. Tá bá wo ìwé ìṣe àwọn àpọ́stélì orí 17, orí 17, ìṣe àwọn àpọ́stélì orí 17, orí 17, tá bá wo ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30, ó ní pé pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí ni Ọlọ́run ti fojú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo láti ronúpìwàdà. Níbẹ̀ yẹn, Pọ́ọ̀lù ń wàásù fún àwọn ènìyàn ní Áńténì, ó ń sọ fún wọn wípé kí wọ́n ó ronúpìwàdà. Ó ní pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ti pàṣẹ fún wọn láti ronúpìwàdà, láti mọ̀ wípé ìrònúpìwàdà tó ń sọ yẹn pé ìgbàgbọ́ náà ni. Ẹ já wo ẹsẹ̀ 34, ẹ já wo nǹkan tí wọ́n sọ, nǹkan tí wọ́n ṣe, nítorí pé ó sọ fún wọn pé kí wọ́n ronúpìwàdà, àbí kí wàá ní nǹkan tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìhà tí wọ́n kọ sí nǹkan tí Pọ́ọ̀lù sọ. Ẹ já wo ẹsẹ̀ 34, ó ní ṣùgbọ́n àwọn ọkùnrin kan fi ara mọ́ wọ́n sì gbàgbọ́. Ṣùgbọ́n ìrònúpìwàdà ló sọ pé kí wọ́n ronúpìwàdà. Bíbélì wa sọ pé wọ́n gbàgbọ́. Nítorí náà àti ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nǹkan kan náà ni. Nítorí náà nǹkan tí Pọ́ọ̀lù ń sọ fún wọn náà ni pé kí wọ́n gbàgbọ́, kí wọ́n gbàgbọ́ nínú Kristi nígbà tó sọ pé kí wọ́n ronúpìwàdà. Mo fẹ́ sọ nípa àwọn nǹkan tó jẹ́ wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹsẹ̀ 38 yìí, nǹkan tí ẹsẹ̀ 38 yìí ń sọ, ó ní nǹkan tí Pétérù tó gba àwọn ènìyàn níyànjú lọ́jọ́ yẹn láti ṣe. Nǹkan tí Pétérù gba àwọn níyànjú láti ṣe, mo sọ pé ó gba àwọn níyànjú láti ṣe kí ni o, láti ronúpìwàdà. Mo fẹ́ ká tọpinpin díẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stólì nípa àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n máa ń sọ fún àwọn ènìyàn láti ṣe. Ìdí ẹ̀ ni wípé ṣé mọ̀ wípé Jésù Kristi rán wa lọ láti lọ wàásù ìhìnrere Kristi, láti lọ wàásù ìhìnrere rẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tá a bá sì ń lọ síbì kan, ó ṣe pàtàkì ká mọ nǹkan tí a rán wa láti lọ ṣe. Wípé ó sọ pé lọ sọ́dọ̀ àwọn èèyàn báyìí o, lọ sọ fún wọn báyìí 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 báyìí, àbí lọ sọ nǹkan báyìí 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 fún wọn. Nítorí náà tá a bá lọ sọ́dọ̀ àwọn èèyàn tó rán wa lọ, ṣùgbọ́n tá a sọ nǹkan mìíràn tó yàtọ̀ sí nǹkan tó sọ pé ká lọ sọ, sẹ́yìn kò ní dá wa láre, kò ní sọ pé a ò káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, kò ní sọ pé o kárí láé, nítorí pé lóòótọ́ a lọ, ṣùgbọ́n kò ń ṣiṣẹ́ tó jẹ́ tó rán wa ni a jẹ́. Nítorí náà ó sọ fún wa láti lọ wàásù ìhìnrere, ṣùgbọ́n báwo lèèyàn ṣe ń ṣe? Báwo ni èèyàn ṣe ń ṣe? Ìdáhùn ìyẹn ò ní wípé a ó béèrè wípé àwọn tó kọ́kọ́ ṣe báwo ni wọ́n ṣe ṣe, nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run a rí i pé Ọlọ́run ò dá wọn lẹ́bi. Nítorí náà a ó tọpinpin nǹkan tí wọ́n máa ń gbà àwọn ènìyàn níyànjú láti ṣe, nítorí pé nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38 yìí, a rí wípé kí ni nǹkan tí Pétérù gbà wọ́n níyànjú láti ṣe? Ó gbà wọ́n níyànjú láti ronúpìwàdà. A sì sọ wípé ronúpìwàdà yẹn àti ìgbàgbọ́ nǹkan kan náà ni méjèèjì, nǹkan kan náà ni méjèèjì jẹ́. Nítorí náà ẹ jẹ́ á tọpinpin ẹ̀. Nǹkan kan wà tí wọ́n máa nǹkan kan tó wà tí wọ́n máa ń sọ, tí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sọ. Wọ́n máa ń sọ wípé kí àwọn ènìyàn yí padà sí Ọlọ́run. Nítorí náà a máa ń sọ pé kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ó yí padà sí Ọlọ́run, kí wọ́n yí padà sí Ọlọ́run. Ìyẹn ni pé Ìhà tí wọ́n kọ sí Ọlọ́run. Ẹlòmíín wà tó jẹ́ pé ìhà tó kọ sí Ọlọ́run ni pé sẹ́rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, à ń wàásù Christian ṣe gbé, ẹ wò ó, ẹ sọ nǹkan tẹ́ máa sọ, ẹ sọ nǹkan tẹ́ sọ, ẹ máa lọ́n ti yín jàre. Tá a bá lọ wàásù fún wọn gbà mí. Nítorí náà wọn ò yí padà sí Ọlọ́run ni. Ìyẹn ni pé wọn ò kọ bí ara sí ìhìnrere Kristi, wọn ò kọ bí ara sí Ọlọ́run. Nítorí náà ara nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run tàbí onígbàgbọ́ tá a bá lọ wàásù ìhìnrere, ara nǹkan tá a máa sọ fún àwọn èèyàn ní kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ó yí padà sí Ọlọ́run. Ẹ já wo àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ fún wa bẹ́ẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 14, orí 14. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 15 yẹn ní ẹsẹ̀ 15. Ó ní wọ́n sì wí pé, ará, èéṣe tí ẹ̀yin ń ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin lé àwa pẹ̀lú tí à ń wàásù ìhìnrere fún yín. Kí ẹ̀yin kí ó yí padà kúrò nínú ohun asán wọ̀nyí sí Ọlọ́run alààyè tí ó dá ọ̀run òun ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Kí wọ́n ṣe kí ni wọn? Kí wọ́n ó yí padà sí Ọlọ́run. Àríńbẹ̀ yẹn ó sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á tún wo, ẹ jẹ́ á padà sí orí kẹta, Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ó ní nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà. A ó rí i pé ńbẹ̀ yẹn ó lo ọ̀rọ̀ tá à ń pè ní ìrònúpìwàdà. Ó wá sọ pé ìtumọ̀ pé kí ìrònúpìwàdà ní kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ó yí padà sí Ọlọ́run. A ó rí i wípé ọ̀rọ̀ kan, wọ́n ń lo oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan kan náà ni wọ́n ń tọ́ka sí. Ẹ ronúpìwàdà, ẹ gbàgbọ́, ẹ yí padà sí Ọlọ́run, nǹkan kan náà ni gbogbo ẹ̀rí náà ló jẹ́. Ó sọ pé níbẹ̀ yẹn, ó sọ pé ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá a lè ti iwájú Olúwa wá. Ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀, ẹ jẹ́ lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 26, orí 26, orí 26. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 20 yẹn ní ẹsẹ̀ 20. Ṣùgbọ́n mo kọ́ sọ fún àwọn tí ó wà ní Damascus àti ní Jerusalem àti já gbogbo ilẹ̀ Judea àti fún àwọn kèfèrí, kí wọ́n kí ó ronúpìwàdà, kí wọ́n kí ó sì yí padà sí Ọlọ́run, kí wọ́n kí ó máa ṣe iṣẹ́, kí wọ́n kí ó máa ṣe iṣẹ́ tí ó yẹ sí ìrònúpìwàdà. A ó rí báyìí, ó sọ pé kí wọ́n ṣe kí ni wọn, kí wọ́n ó ronúpìwàdà. Kí ni túmọ̀ kí wọ́n ronúpìwàdà? Kí wọ́n ó yí padà sí Ọlọ́run. Ó sọ ń bẹ̀ yẹn nínú ẹsẹ̀ yẹn náà tó sọ kí wọ́n yí padà sí Ọlọ́run. Ìgbà mìíràn wà tó yẹ pé kò ń ṣe yí padà ni wọ́n máa ń lò gẹ́gẹ́ bí ọ̀ràn. Nítorí náà tá a bá ń wàásù ìrere Kristi, kí là ń sọ fáwọn èèyàn? Kí wọ́n ó yí padà sí Ọlọ́run, kí wọ́n ó yí padà sí Ọlọ́run. Yẹn ni pé ìhà tí wọ́n ó kọ sí Ọlọ́run, kí wọ́n ó yí padà. Ìgbà míì wà tó kí a máa ń sọ pé kí àwọn èèyàn gbàgbọ́ ìgbàgbọ́, a máa ń béèrè ìgbàgbọ́ lọ́wọ́ wọn, kí wọ́n ó gbàgbọ́ nínú Ọlọ́run, kí wọ́n ó gbàgbọ́ nínú Ọlọ́run. Òun náà ni nǹkan mìíràn tí a tún lè sọ fún àwọn ènìyàn tí àwọn onígbàgbọ́ náà máa ń lò gẹ́gẹ́ bí ọ̀nà tí wọ́n fi ń wàásù ìrere Kristi, nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn. Torí ẹlòmíín wà tó yẹ pé nígbà tí wọ́n bá béèrè tó bá wàásù ìrere Kristi tán, tí wọ́n bá tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ gan pé kí tiẹ̀ ní ká ṣe báyìí gan, kí ni a sọ fún wọn pé kí wọ́n ṣe? Nítorí náà ara nǹkan tí èèyàn máa ń sọ fún wọn ni pé kí wọ́n ó gbàgbọ́, kí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí kẹjọ, Ìṣe àwọn Àpọ́stélì orí kẹjọ. À ń wo nǹkan tí àwọn ọmọ ìdí ẹ̀ tá fi ń sọ lọ́pọ̀lọpọ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì ò ní pé èkínní ìwé tí à ń ṣe àlàyé rẹ̀ nìyẹn, èkínní. Èkejì òní wípé nínú rẹ̀ a rí oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ ìṣesí àwọn àpọ́stélì gẹ́gẹ́ bí orúkọ ìwé yẹn ṣe sọ, ìṣesí àwọn àpọ́stélì tó yẹ pé àwa náà lè kẹ́kọ̀ọ́, tá a lè wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, gẹ́gẹ́ nítorí pé àwọn náà jẹ́ onígbàgbọ́ àkọ́kọ́. Nítorí náà nǹkan tí wọ́n bá ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn láti di ẹni ìgbàlà, òun náà làwa náà wò pé kí ni a lè kọ́ níbẹ̀. Ìdí ẹ̀ tá a fi ń tọpinpin àwọn nǹkan yìí lẹ́kọ̀ọ̀kan nìyẹn. A sọ pé láti gbàgbọ́, ìyẹn ti pé kí wọ́n ó gbàgbọ́. Ìṣe àwọn Àpọ́stélì orí kẹjọ ẹsẹ̀ 37 yẹn, ẹsẹ̀ 37, ẹsẹ̀ 37, ó ní pé Fílípì sì wí pé bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptisi rẹ. Ó sì dáhùn, ó ní mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Nítorí náà ó béèrè ìgbàgbọ́ lọ́wọ́ ìwẹ̀fà yẹn pé tí ìwọ bá gbàgbọ́. Nígbà tó sọ pé kí ni kémi ó ṣe, ó ní pé tí ìwọ bá gbàgbọ́. Nítorí náà nínú ìwàásù ìrere Kristi, a máa ń sọ fáwọn èèyàn kí wọ́n ṣe kí ni wọn, kí wọ́n ó gbàgbọ́. Ó ní tí ìwọ bá gbàgbọ́. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹwàá, orí kẹwàá ẹsẹ̀ 44 yẹn ní ẹsẹ̀ 43.
Ó ní pé òun ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ lé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. A ó rí i pé níbẹ̀ yẹn Pétérù ló ń wàásù fún àwọn ti ilé Kọ̀nílíù. Ó sọ fún wọn nígbà tó ń wàásù fún wọn, ó ń sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Nítorí náà kí ló ń béèrè lọ́wọ́ wọn? Ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló ń béèrè lọ́wọ́ wọn. Níbẹ̀ yẹn tá bá tún wo ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 13, Ìṣe àwọn Àpọ́stólì orí 13, tá bá wo ẹsẹ̀ 39 yẹn, ẹsẹ̀ 39, ó ní pé àti nípa rẹ̀ lè à ń dá olúkúlùkù ẹni tí ó gbàgbọ́ láre. Ṣẹ̀rí báyẹn, àwọn wo là ń dá láre? Ẹni tí ó gbàgbọ́ láre ní kúrò nínú ohun gbogbo tí a kò lè dá yín láre nínú òfin Mósè. Nítorí náà a rí pé ńbẹ̀ yẹn àwọn sọ pé wọ́n sọ pé kí wọ́n yí padà sí Ọlọ́run, wọ́n béèrè ìgbàgbọ́ lọ́wọ́ wọn. Tí ó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí láti inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 38 ni màá ti tẹ̀síwájú. Èròǹgbà mi sì ní pé nínú ẹ̀kọ́ tó ń bọ̀ wípé a ó lè parí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, àti pé lẹ́yìn ìgbà yẹn a ó bọ̀ sí orí kẹta. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.